أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آله وأصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, tá a tọrọ ìkẹ́ àti gẹ̀fà nabi sallallahu alayhi wa sallam, abẹ́ Ọlọ́run ọba wa gbogbo tí jẹ́ ìjọsìn èyí tí a ń ṣe, kò sí ohun tá a fi ń wájú ìyọ́nú rẹ̀. Bákan náà àti àlìjẹ́nà lọ, Ọlọ́run kò ṣe fún wa. Bákan náà ìmọ̀ lè tẹ̀lé gbogbo ohun tí a ń gbọ́, Ọlọ́run kí ó fi sẹ́nu kọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́, àtàwa àti àwọn ẹbí wa àti ará wa. Ní pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala, ohun tí a wà lórí rẹ̀ òun náà ni ìdáhùn sí àwọn ìbéèrè tó tẹ̀lé àkòrí lórí ohun tí jẹ́ àtọ̀gùt èyí tí a ń gbé yẹ̀wò. Àwa wà lórí awẹ́ kan nínú hadith tí wọ́n fi dá arákùnrin tó béèrè ìbéèrè nípa ohun tí jẹ́ àtàmáìm, àwọn àdèmọ́ra àti àtiwálà èyí tí ṣe ògùnfẹ́. Hadisi tí wọ́n fi dá lóhùn, hadisi ni à ń gbéyẹ̀wò. Àwa wà níbi abala alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nípa ohun tí jẹ́ àrúkọ̀, àbí ká sọ pé àrúkìyà, àti àwọn tí ó ní ṣe pẹ̀lú rẹ̀. Lórí eléyìí, a mú àwọn àlàyé ọlọ́kan ọ̀jọ̀kan wá láti lè pé ká má bàa jìn sọ́fìn pé a fẹ́ bẹ lọ́hùn lórí àdánwò tó dé bá wa tó bùkátà rúkìá. Báwo la ṣe wà nínú ẹni tí ó wà lìjẹ́nà tí ò ní ṣèṣirò láwọn 70,000 tá nẹ́bì sọ? Amálàyé fún wa lára nẹ́bì sallallahu alaihi wasallam pé ànẹ́bì ṣe fún yàn, màlẹ́ka Jibril ṣe fún ànẹ́bì, ìyàwó Aisha wọ́n ṣe fún ànẹ́bì sallallahu alaihi wasallam, àti àwọn àlàyé ọlọ́kan ọ̀jọ̀kan. Níbi tí a ti tẹ̀síwájú lénìí, òun náà ni kí làwọn májẹ̀mú tó ní ṣe pẹ̀lú ṣíṣe rúkíà. Yálà á kà fúnra wa ni, á kà fún yàn ni, àbí wọ́n kà fún wa ni, tààfi ní sìnrìn lọ sí ọ̀dọ̀ ẹni tí ó kó bá wa, tó jẹ́ pé ẹbọ ní ohun tí ọmọ pèsè wa lérí tá sì mọ̀ sàmí. Eléyìí ló jẹ́ àmọ̀ kíkèsí gbogbo ẹni tó ní ẹ tẹ́wọ́ àbí gbogbo ẹni tó ní kẹ sífìlà, òun náà lọ́kàn wọ́ balẹ̀ pé a ń ṣàdúrà fún wa ni. Kódà wọ́n lè ṣépèlé wa lórí, àbí kí wọ́n pe ohun tí ó kó bá wa lórí kí wọ́n tó pé kọ́tọ́ sanwó àdúrà. Báwùjọ tí wá sí rí, torí pé a ti sọ dùá ò ṣiṣẹ́ dàbí ọjà títà, tó jẹ́ pé tó bá ti sanwó rẹ̀, àwa náà ti tà á fún ọ pé kò gbọdọ̀ mọ́ rí bẹ́ẹ̀. So ipò tí ọ̀pọ̀lọpọ̀ gbéra wọn sí láàrin àwùjọ lélẹ́yìí. Náà àwọn tó wá ní ṣe pẹ̀lú àwọn májẹ̀mú, yálà kàrúkìá fúnra wa, wọ́n kà á fún wa ní, àbáwa náà fẹ́ kà á fún yàn. Àwọn tó jẹ́ àwọn onímọ̀, lẹ́yìn tá a ti mọ̀ pé ọlẹ́tọ̀ọ́ káka rúkìá, bákan náà èyí tó sì lọ́lá jù òun náà ní kó má jẹ́ pé à ń wá pé kí wọ́n ka rúkìá fún wa káàkiri, báyà ká gbìyànjú ká lè kà á fúnra wa gẹ́gẹ́ bá ìṣàlàyé ní ìbámu sí àwọn ẹ̀rí ọlọ́kin ọ̀jọ̀kan. Àwọn tó wá jẹ́ àwọn onímọ̀, tàbá ní àwọn onímọ̀, kò túmọ̀ pé àwọn àfáà kẹnu wọ́n kẹ́ ìjókòó wọ́n kẹ́ ṣe mítìnì o. So ń túmọ̀ pé láti asúrù àwọn sọ̀hábà, àwọn àfáà ta lè sọ pé àfáà làwọn eléyìí, so wọ́n wá mú jáde fún wa àwọn májẹ̀mú mẹ́ta tá a gbọ́dọ̀ rí lára rúkìá ta lọ́sẹ̀ tó ta lè kà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, an takuna bil Qur'an aw bi asma'illah aw bi sifatihi aw bima sabata fi sunna. Alákọ̀ọ́kọ́ ni pé ohun tá a pè ní rúkìá tá a pè yọmọ jẹ́ aporó amúnira kúrò fún yàn, tó yẹ pé dùáwù náà ni òun náà ń jẹ́. Àárí májẹ̀mú alákọ̀ọ́kọ́ yìí afẹ́kárí níbẹ̀ kó jẹ́ pé amújáde látara alukur'an, bóyá àyà kur'an pọ́nbélé, bí àwọn ma'ushatain báyìí sọ fún wa pé nígbà tí wọ́n sadẹ́sà nẹ́bì, Ọlọ́run sọ súrà méjèèjì kalẹ̀.
Gẹ́bí ìmáàmù Ibn al-Qayyim wọ́n ti gbanu Zadul Ma'ad àtàwọn àfáà míì, àwọn ní kókó 11 ni wọ́n ní wọ́n ta tí wọ́n fi di ànẹ́bì, pé àyà súrà méjèèjì náà jẹ́ 11. Bí ṣe ń ka àyà kọ̀ọ̀kan, kókó kọ̀ọ̀kan ń tú bá ìsàlàyé lọ́jọ́ jẹjọ́. A rí pé eléyìí láti inú Al-Qur'an ni. Kódà nẹ́bì kọ́ wa nírú rẹ̀ tá a bá fẹ́ sùn lálẹ́, a ka kul a'udhu méjèèjì àti Suratul Ikhlas, a kà sí ọwọ́, kódà àtútọ̀ rẹ̀ sọ́wọ́, a fi pa gbogbo ara wa. Irú rẹ̀ ní ìyàwó Aisha ń ṣe fún ànẹ́bì tí wọ́n kà sí ọwọ́ ànẹ́bì, wọ́n tútù rẹ̀, wọ́n fi ọwọ́ ànẹ́bì rárá ànẹ́bì sallallahu alayhi wa sallam. Eléyìí tí wọ́n pé minal Qur'an aw bi asma'illah, àbí kó jẹ́ pé pẹ̀lú àwọn orúkọ Ọlọ́run ọba náà ní rúkìá tá a fẹ́ kà, tá a fẹ́ fi wá ìpẹ̀tù sínira kẹtí ń bẹ fún wa, àbá fẹ́ fi dáàbò bóra wa kí ni rọ́mọba kàn wá. A rí pé eléyìí àti rínú rúkìá tí màláíkà Jibril ṣe fún Ànábì sallallahu alayhi wa sallam tó ní bisimilahi arqika min kulli shay'in yu'dhika wa min kulli ayni asidin Allahu yashfika bisimilahi arkika. Àti rí pé orúkọ Ọlọ́run ọba náà lélẹ́yìí. Bákan náà rí àwọn àhàdísọ ọlọ́kẹ́ ọ̀jọ̀ kẹta nẹ́bí ń júwe fún wa, àwọn ta'awuzat, bisimilahi alladhi la yadurru, gbogbo àwọn eléyìí, a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaq, àti gbogbo àwọn eléyìí, àwọn orúkọ Ọlọ́run ọba Allah iná lélẹ́yìí. Wọ́n ní aw bi sifatihi, àbí pẹ̀lú àwọn òròyìn Ọlọ́run ọba. Àtìmọ̀ ike Ọlọ́run ọba wa ní àwọn orúkọ, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa sì ní àwọn òròyìn. Gbogbo orúkọ Ọlọ́run ọba pátá ló ní ìròyìn, ṣùgbọ́n kìí ṣe gbogbo òròyìn la lè mú kọjáde ńbẹ̀. Ọlọ́run ọba mọ́ bínú, Ọlọ́run ọba mọ́ yọ́nú, ṣùgbọ́n a lè pe Ọlọ́run ọba ní bínúbínú. Ìyọ́nú náà àyàrí ridwanullah, ìyọ́nú Ọlọ́run ọba, ṣùgbọ́n ká pé àrọ́ọ́dí òun ní ọ̀wá ló fi jẹ́ pé kìí ṣe gbogbo sífà ìròyìn Ọlọ́run là máa ń mú ó kọ jáde ńbẹ̀. Ṣùgbọ́n tó gbọ́dọ̀ tiwọ́ tó wọ́n jẹ́ Yorùbá, kọ́dọ̀ ló pé Ọlọ́run ní wakọ̀wakọ̀, pé Ọlọ́run ní dráìvà, Ọlọ́run dráìvà ọba yín wà rọ o. Àyà sọ pé ọba tí mọ́ sin ní lọ tí tún mọ́ wo léde ni, a rí pé sífà Ọlọ́run ọba nìyẹn. Ànábì ní Allahumma anta sahibu fi safar wal khalifatu fil ahl. So ní pé rúkìá yóò jẹ́ pẹ̀lú alukur'an, àbí ká fi orúkọ Ọlọ́run ọba ká fi kọjá kóhun la kà, àbí àwọn òròyìn Ọlọ́run ọba, àbí àwọn tó rìn lẹ́nu súnà bí àwọn àkàrù tá a ti mẹ́nuba àtàwọn míì táyọ̀ lè gbà wá láti mẹ́nuba. Eléyìí májẹ̀mú àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, an takuna bil kalami al-arabi hay bil lisani arabi ma'lumil ma'na. Òun náà ní pé kó jẹ́ pé èdè Lárúbáwá la fi ka rúkìá yẹn, Lárúbáwá tá a sì gbọ́tùmọ̀ rẹ̀ yé. Tó lápẹ̀rẹ̀ tá a bá ní pẹ̀lú èdè Lárúbáwá, tó sì jẹ́ pé nínú ilmu sọ́rfù gan, níbi tí òpin àwòsánu àwọn tó jẹ́ asma ọ̀rọ̀ orúkọ nínú èdè Lárúbáwá nínú mizanu sọ́rfì kò gbọ́dọ̀ lé ju bóyá méje tí n bá ṣe mistake. Èyí tó jẹ́ ti àfààlù wọn mọ̀ jẹ́ mẹ́fà, bí istighfar, istighfar ní tabalọ́ka alif sin ta gọ́ àbí gọ́yìn faf alif mad àbí pẹ̀lú rọ ọjọ́ méje, istighfar, istif'al, istighrab. Ìpè muntaha wasnu ọ̀rọ̀ orúkọ kò ní ju méje lọ. Lọ́jọ́ tó bá ti fún wọn lóko kẹ́tí wọ́n ní ó kọ́ Ọlọ́run ọba tó tóbi lélẹ́yìí, báyà wọ́n pè ní ọ̀pá, ó ti mọ̀ pé lẹ́yìn ó lè jẹ́ orúkọ Ọlọ́run ọba. Ẹ̀ hamúlálàmà húdù ní kíníkan húdù ní jákà kíníkan ni, ó ti mọ̀ pé bí ṣe ń gùn lọ tó ní ọmọ gé mọ́ gé ni, tó bá táwọn kẹ́ bá ja gé olùkọ́ ọmọ ja síbi mẹ́fà bíi méje ni, wọn ò ní lè kẹ́kọ̀ọ́ gùn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó kọ́ ni ó rí pé janwé ni. Ó ti wá mọ̀ pé àwọn orúkọ Ọlọ́run ọba tó jálá kẹ́kọ̀ọ́ tá a lè pè kò sọ pé yá giyasal mustaghizin, yá giyasal mustaghizin, ó rí pé terkib lélẹ́yìn gbà. Ya arhamar rahimin, orúkọ alákẹ́kọ̀ọ́ làwọn eléyẹn.
Ní pé wọ́n fi ní kó jẹ́ pẹ̀lú èdè Lárúbáwá tá a gbọ́ túmọ̀ rẹ̀ yé. À ń bọ̀ wábi àlàyé lórí ẹ̀ lẹ́tùbẹ́rẹ́, torí pé káwọn ọmọ òwò ń gbà mí pé ohun tó lè mọ gbé ìbéèrè wá sọpọlọ wa àbákẹ́ka mujarrad èsì tí wọ́n fọ̀ lásán àsì mọ́ lọ tẹ́kọ́lẹ̀ làbá fẹ́ tọ́lá àtàwọn kọ̀m̀plé kí wọ́n gbà béèrè, wọ́n ṣe kíní ká béèrè bàkàkẹ́ mọ́ ka mujarrad kásì mọ́ túká mọ́ lọ kọ̀kẹ́ mọ́ béèrè. Kódà ohun tí ò wúlò fẹ́ lómi ni ó béèrè. Ẹlẹ́mí lè pé eyín mélòó gan iná ẹ̀ ní eyín tẹ́tẹ́ eyín ẹ̀dá bọ̀dọ̀ jẹ́ ṣé 32 ní àbẹ́ tó bá jẹ́ 33 sákẹ̀dá èèyàn ní àbí ta lọ́lọ́wọ̀n ọ̀kẹ̀dá. Sọ̀tùwáwó ti wò ó pé kí ni wọ́n sàǹfààní fún wa ta bùkátà ló fi jẹ́ pé èyí tí ń lé kalẹ̀ nínú ó wọ́n tó bá mọ́ kọ̀m̀plé pé béèrè 100 kan lọ fẹ́ kákẹ́ mọ́ ká kí ní pé wọ́n ní ti ń jẹ́ báyìí ká sì mọ́ lọ kẹ́ mú kẹ́kẹ́ sọ fún ìmáàmù ọ̀gá kó ló ní òṣùlùbù dáwà rẹ̀. Naam, lẹ́tà nítorí báyìí wọ́n ní kó jẹ́ pẹ̀lú èdè Lárúbáwá tá a ṣe kíni tá a gbọ́yé. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé alla ya'taqidu annaha tanfa'u bi nafsiha. Ọ gbọ́dọ̀ ládìí ọkàn pé ohun tó ń kà ní gẹ̀ǹgẹ̀ ni ó ṣàǹfààní fúnra rẹ̀. Ọ̀yà lọ mọ́ pé pẹ̀lú kádàrá Ọlọ́run ọba ni ó fi ṣiṣẹ́. Ó kọ́ Ọlọ́run ló ń kà lóòótọ́, ṣùgbọ́n ọ̀bọ̀lọ̀ sọ pé kò gbọ́dọ̀. Ló fi jẹ́ káwọn tó jáwọn ènìyàn Ọlọ́run tó bá ṣàdúrà wọ́n kí Allahumma hadha juhdu minna wa ilayka tukulan. Wọ́n kí Allahumma wọ́n Ọlọ́run ọba wa, àwa ti ṣe dùá wa minkal ìjábà, gbígbà rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ ló kù. Tó bá jẹ́ pé ká ṣàdúrà nìkan lẹ́ẹ̀ká mọ́ fọ́ gbáyà kókò bọ̀rọ̀ mọ́gbà ní à ní bùkátà sí àmì níbi àdúrà. Sẹ̀kẹ́tùmọ̀ Àmínà náà ni Allahumma stajib, Ọlọ́run dákun gbà á. Ká sì wo dùáwù tó ga jù ní dùáwù tí ò sí ààlà láàrin wa àtọ́lọ́run, tó yẹ pé ńgbà tá a bá ti ń ṣe bí ipa àti kágàgá ni, òun ni kìrọ́ suratul Fatiha nígbà tá a wà mí sọ́lá. A rí pé fúnra Ọlọ́run lọ sọ pé qasamtu salata bayni wa bayna abdi, mo pín irun. Sọ pé àsọ fi lugha àdírẹ́sì suratul Fatiha gẹ́gẹ́ bíi pé qasamtu salata tí wọ́n fi lò ó, torí pé la salata liman lam yakra bi fatihatil kitab. Sọláta abájẹ tá abájẹ ka Fatiha ń bẹ kò sírun la fi gbé ọkọ̀ yẹn fún. Gẹ́gẹ́ bó ṣe wá náà pé alhajju Arafa, torí pé yóò bá Sàràfà kò sí Hajj, torí pé òun lọ́fẹ̀ẹ́ jẹ́ bí ẹ̀mí fún sọláàtì. Ọlọ́wà ni mo pín sí méjì. Nígbà tẹ́rù bá ṣe Alhamdulillah rabbil alamin, ń sọ pé majadani abudi hamidani abudi, ìmọ̀ ọba lọ bẹ́ẹ̀, ìmọ̀ ọba lọ bẹ́ẹ̀. Tó bá ti débi iyyaka na'budu wa iyyaka nasta'in, ń sọ pé ẹrú mi ń béèrè ohun tí tó fẹ́ kí n ṣe fún un báyìí, èmi ni ó sì ṣe fún un. Wọ́n pé ihdina siratal mustaqim, ó ti kó sínú dùá onígbà yẹn. Siratal ladina, orú ojú ọ̀nà tó ń fẹ́ ọmọ tọ́ka rẹ̀, ghayril maghdubi alayhim wala ddallin. Ọ̀tọ̀ á sọ pé àmín. Tó sì jẹ́ pé wọ́n ní as-salatu sillatun baynal abdi wa rabbi, connection ní Allahu akbar tó ti ṣe báyìí yẹn. Wọ́n tó ti bí àtúbù káàtà pé kò lè mọ̀ pé agbára rẹ̀ kọ́ o. A rí pé ẹni tọ́lọ́ ń kẹ́ paláṣẹ pé ṣiṣẹ́ báyìí lọ́kọ́lé ìfẹ́ mi Ọlọ́run nígbà ọ̀parí kí ló sọ Rabbana taqabbal minna. Tó pé tó bá wọ Ọlọ́run ó lè mọ́ gbà. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ni pé ó gbà pé ohun tó ń kà nìkan ní ọ̀dà ṣiṣẹ́, bó ṣe jẹ́ ó kọ́ Ọlọ́run nìní bí ṣe ń jáde lẹ́nu rẹ̀ yẹn kọ́, àbí wọ́n lọ́wọ́ pàtàkì ara pé èmi ò gbọ́dọ̀ ká kọ́ mọ́ ṣiṣẹ́. Ó sọ pé pẹ̀lú kádàrá Allah subhanahu wa ta'ala ló fi jẹ́ pé ọ̀sàdúà kan kò mú nǹkan yẹn kú, kò túmọ̀ kọ́lọ́run ọba ọ̀jọ́ lọ́hùn, kò túmọ̀ kọ́lọ́run ọba ọ̀gbàdúà rẹ̀, torí pé bọ́yọ̀ ọ̀fẹ́ ọ̀fàdúà rẹ̀ ọba òfin ra nǹkan ẹ̀mí kalẹ̀ bẹ́ẹ̀ òun wo padà òkè ń bọ̀ tó lè Ọlọ́run fi dí àdánwò àbó lè fi poore mọ́dì ọ̀ bá nẹ́bí ṣe sọ sallallahu alayhi wa sallam. Tó pé kádàrá ni pé èyí tó ń ṣe yìí kọ́ ní ọgbà ọ nínú nǹkan yìí, a fẹ́ mú ọ sọ́dọ̀ ni. Wọ́n wà kókó dà àṣerúkíà, wọ́n ń ṣerúkíà lọ́gán lọ́gbọ́sálì kìyàmà. Ṣé wọ́n tún wọ́n pé rúkìá ò nítumọ̀ ni? Ṣé bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún yẹn wọ́n ti kà á fún wọn táwọn sì gbádùn, wọ́n sì kà á fún wọn, wọ́n ò sì tí ì gbádùn, torí pé kádàrá ni ó ṣe déédéé dùn áwò yẹn. Tọ́lá dùn àtẹ̀sẹ̀ yẹn nínú kádàrá ni pé wọ́n kà á fún ọ, yóò sì jẹ́ kó dìde, ó tún ló gbà díẹ̀, wọ́n ká á fẹ́lòmíì, òun bọ́ sálì kìyàmà. Pé ó túmọ̀ pé ọkọ̀ tó wọ́n wọ̀ lọ ni pé wọ́n gbọ́dọ̀ ka rúkìá ní kó tó kú. Májẹ̀mú mélòó láti kà? Májẹ̀mú mẹ́ta. Kó jẹ́ inú Al-Qur'an, Nínú ọkọ̀ Ọlọ́run, ìròyìn Ọlọ́run nínú súnà, kó jẹ́ pẹ̀lú èdè Lárúbáwá tá a gbọ́túmọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, kó jẹ́ pé ká lọ mọ̀ pé kádàrá ni ó jẹ́ tọ́lọ́mbá ní nǹkan ni ó ṣe ni ó ṣe o, kì í ṣe pé ńgbà mo ti ṣe kò gbọ́dọ̀. Sàwárí mọ́jẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì, ìfàǹfà wà ń bẹ, àwọn olùmọ̀ fìmọ̀ hẹ́ra wọn pé a sáwà gbà bẹ́ẹ̀ náà ni ẹnu wọn ò kó lórí rẹ̀. Kí ló sì bí àìkú ẹnu lórí ẹ̀ tá a sì padà mú jáde ohun tó fi jẹ́ pé bó ṣe wà yìí náà lórí tòun ti pé ṣé èèyàn wá lè ṣe lédè Yorùbá ni, ayẹ́pẹ́ Yorùbá wá jẹ́ nǹkan kan ni, ṣé a lè ṣe lédè Haúsá ni, ṣàlè fa Haúsá ṣàdúrà ni, ṣàkóyè pẹ̀lú pẹ̀lú èdè Lárúbáwá mọ́jẹ̀mọ́ ẹlẹ́ẹ̀kejì. Àwa pé sọ́dọ̀ sí gbogbo orúkẹ́ àpáta lọ́jọ́ pé náà Al-Qur'ani wọ́n ti mú jáde, ṣùgbọ́n a sọ pé ó lójú tá a bá rí pé náà Al-Qur'ani wọ́n ti mú jáde direct, a sì mọ̀ rí pé àwọn orúkọ Ọlọ́run ọba tí Al-Qur'ani tọ́ka, àwọn orúkọ Ọlọ́run ọba tí súnà tọ́ka, àwọn òròyìn Ọlọ́run ọba tí súnà tọ́ka náà ní ọ̀padà mọ́ sẹ́rí sí tí ọba jáyà Al-Qur'ani lè bá kà, tí ọba yẹ àsìkárù tí súnà nẹ́bí gbé wá pé ẹ̀nà bá ṣe báyìí, ẹ̀nà bá ṣe báyìí yóò rí báyìí, tó ẹkú ọ̀nà ẹ̀ lọ bá rọ ohun tó fẹ́ rọ ni kò gbọ́dọ̀ jáde kó nínú àwọn orúkọ Ọlọ́run ọba tó lẹ́rìí minal kitabi wa súnà, kò gbọ́dọ̀ jáde kó nínú àwọn asma'illahi wa sifatihi athabita, àwọn orúkọ Ọlọ́run ọba àti ìròyìn tó rílẹ̀ nínú súnà. Sàtìrí pé ń lọ bíi pé ọ̀dà o, ó lè mọ́ jẹ́ direct taari pé àyà Kùránì la kà direct báyìí, ó lè mọ́ jẹ́ àsìkárù tá nẹ́bí mú wá la kà direct báyìí, ṣùgbọ́n lábẹ́ ìtumọ̀ tá a gbọ́yé àti lábẹ́ ìtumọ̀ tá a gbọ́yé tí ò gbọ́dọ̀ jáde kúrò nínú Al-Qur'an àti súnà, a túmọ̀ pé a lè bẹ lọ́hùn pẹ̀lú kárọ̀ fúnra wa àbẹ́nìkẹ́ rọ́, ṣùgbọ́n kò gbọ́dọ̀ gbé ọlá lé bá nẹ́bí ṣe wọ́n gbọ́ lálé tí wọn pé Ọlọ́run ọba ní ẹni ọba ṣe la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa lahu tó bá sọ ọgọ́rùn kan báyìí náà bẹ̀ fún, báyìí náà bẹ̀ fún, ẹnìkẹ́ náà gbọ́dọ̀ rọ̀ nǹkan wá sọ pé ẹni ọba ṣe báyìí báyìí ní orí fún. Sọ̀rọ̀ bàtà àfa kan rọ sèfí sèfí tí àwọn Tìjàníyà náà tíra àṣàbù àwòrán wọn, òun ló ṣe lédè àwẹ̀ Ramadan. Àkọọ́lẹ̀ rẹ̀ wà. Ó sì ní kọjá èrè kọtọkọ kan náà ṣe lédè Al-Qur'ani ní yòǹkà kan àti fọdúnlá ní àti ní kíní kan ní sámọ wíwí kúwì, torí pé tiẹ̀ ò ní garanti kò sì ní waranti. Ṣùgbọ́n ìtọ́ bá wá látọ̀dọ̀ Ọlọ́run ọba látẹ̀rí àwọn Ànábì sallallahu alaihi wasallam, àwọn first class nìyẹn. Ọ̀nẹ́ wa lè mọ́ tì mọ́ wọn náà, tó bá fẹ́ kí Ọlọ́run ló kí rẹ̀, ó fẹ́ pé pẹ̀lú àwọn orúkọ rẹ̀ láti fi tájẹ́ẹ̀tì bùkátà rẹ̀, bá a lè fi láfi ní ìyapa ẹnu pé ṣé kọjá pé Kùránì la kẹ̀kà direct, sádìsì la gbé direct, wọn ni ó lè mọ́ jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó ní kọjá pẹ̀lú èdè Lárúbáwá, a sì máa wọn reasons wá fún wa tó yẹ pé kọjá èdè Lárúbáwá yẹn yóò lè tìnà fún ìsọ̀sọ́kúsọ lọ́wọ́ àfún. O lè ṣe dùáwù lédè rẹ lábẹ́ ìyapẹ̀ntà ní bẹ lábẹ́ nọmba 1 àti nọmba 2 nìyẹn o. Ẹ̀rì kí wọ́n tó á lọ dé pé kọ́dẹ̀ èdè Lárúbáwá tó jẹ́ èdè Lárúbáwá tá a ṣe kí ni tá a gbọ́ túmọ̀ rẹ̀, tó túmọ̀ pé wọ́n ti ságídí ní àwọn tó wọ́n mọ̀ kọ̀ ọ̀pá tó lè pa àwọn da Allahu àti Muhammadu àti Jìbìrìlù papọ̀, àwọn aládàlú. Kò sí ohun tó ń pè ní ṣírùkù ju pé èyàn ṣírùkù náà ni pé sí nǹkan ẹ̀mí ìpapọ̀ mọ́ Ọlọ́run. Nígbà tí wọ́n ní wọ́n mú Allahu, wọ́n ní wọ́n mú Muhammadu àti Jìbìrìlù, ọwá ní wọ́n mí sí mẹ́tẹ̀ẹ̀ta, ọwá gẹ́rà fi wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Onígbà tí wọ́n mú alifu Allahu báyìí, wọ́n bá kọ́ kalẹ̀, ọba mú mímu tí Muhammadu náà tó ja ọ́fíìsì ibi tó tọ́ àríkò ti gbòdó gan ni pé sọ̀kẹ́ mímdómọ̀ mú ni. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ ṣe àdàlú, alifu Allahu, gbàtọ́ fẹ́ sọ́kọ̀ bá ọ̀kẹ́ ní aham, ọkẹ́ fún ní ọsọ́ di sákìn, mímu sákìn, mímu tó jẹ́ kọ́ gba kíni sọ pé ọ̀nà ti dàrú mọ́ lójú. Ọba ní wọ́n mú ti Jibril náà jim kẹsìrọ́ jí, wọ́n bá ní amújá, wọ́n fún fatia, sọ pé kí wọ́n náà ti mọ̀ kó ti sìnṣe. Yàwó àtọ́ so lam ti bí Allah yàtọ̀ so mọ́ amújá jal Allah nísìnyí àbẹ́ ẹ̀kọ́ ni kájàpọ̀ wọ́n mushaddada pé ọ̀kẹ́ wa sákìn, àbẹ́ ẹ̀kọ́ ni ọ̀kẹ́ wa mutaharrik. Tọ́ àtọ́ ní òun mú ha yóò pé amjal ha ó jẹ́ ìsìn.
So yọ wá sókọ̀ bẹ́ẹ̀, ó ti ní bí ó ṣe parí ẹ̀, yọ lọ parí ẹ̀ pẹ̀lú rọ́ọ̀tì Jibril. Àwọn abẹ́ ìkúta lọ́rin ọ. Wa qala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́wọ́n sọ pé id'u anbiya'i, pé ẹ̀pà wọn nẹ́bì mi, àbí ud'uni ma'a anbiya'i. Àbọ́lọ́wọ́n wá sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀pẹ̀ mi papọ̀ máwọn ànẹ́bì mi àtàwọn màláíkà mi, pé torí mo ń rìkwẹ́sì pátínà tájọ ṣe, èèyàn ò lè rírú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, pé kó jẹ́ pé ká gbà pé kádàrá ní òjò ó ṣe eléyẹn, kò sí àpọ̀ ẹnu mbẹ̀. Ká padà síbi tààrin tàlákọ̀ọ́ náà ti yanjú, àbí ẹ̀kọ́ ni wọ́n lè sọ pé Allahumma anta shafi anta al-mu'afi wa anta tara ali as'aluka an tashfiyani. Ǹjẹ́ àdìsí kan gbé yẹn wá? Ẹ́ ṣùgbọ́n kí Ọlọ́run bá ní ṣáfí sáàrí, òun ni mu'afi sáàrí. Àrí àyà wa iza maritu fa huwa yashfini, mọ́ ní as'aluka an tusaffiyani mimma biya min al-amrad wal ashkal. Ẹ́ ṣe sẹ́tùmọ̀ yẹn takò alukurani? Kọ̀tàkó, ṣùgbọ́n àdìsí kẹ̀kẹ́ ò ṣe kíni kò gbé wá báyẹn. Ó tún wọ́n pé tàlákọ̀ọ́kọ́ kọ́kọ́ jẹ́ nú alukurani ayé gbogbo tó bá fẹ́ rọ náà, tó bá lọ fẹ́ rọ náà ni tó bá rí ha nínú àwọn tó yẹ kó ti wà nínú súnà direct, sáré pé ó jáde kúrò nínú alukurani àti súnà. Mọ́tọ́ àti múmọ́jẹ̀músẹ́ ẹ̀dàkùn ẹ̀ bá kọ̀ǹtró àwọn ọmọ yẹn pé kọjẹ́dẹ̀ lárúbáwá, mọ́tọ́ ti lè dó lárúbáwá àbí ẹ̀kọ́ ọ̀rẹ́ àwọn gbọ́ lárúbáwá tó gbọ́ wa kálá gbọ́ lárúbáwá, ṣùgbọ́n ká sọ lárúbáwá yẹn èèyàn lè fẹnu wa rọ́ọ̀fù tó kó tó bá jẹ́ ládùúgbò Yorùbá lọ fẹ́ ṣe, ó lè padà kí Ọlọ́run lókì tí ọ̀jẹ́ tọ̀tọ̀gbà tó ti ń káwọ̀ lára ó pé ọba ilé tí gbáròyé àti ọ̀dọ̀ Ọlọ́run ọba sẹ̀mí òun àbí ẹ̀kọ́ ni pé ọba ilé tí ìlú kára bí ajẹrẹ àpò ti dárìn kọ́lá àwọn tó ṣe ni tó kádùn àrẹ ọmọ gbà torí pọ̀ fàbùkù kẹ́ Ọlọ́run ọba. Sátìrí ṣùgbọ́n tó bá jẹ́ pé nígbà tó bá pé lábá tó ra kọ́ níwọ̀n bá náà tó jẹ́ ìtò ìfẹ́ jáde sọ̀kú bó ṣe sọ pé elétí rúkà yẹ bọ́yá wà sọ pé sílé àsáàlì kìíní kan sọ pé ọ̀tọ̀ mọ́ kó tó rọ lábá nìkan ọ lè dúró níwọ̀n bá bó ṣe mọ́. Ṣùgbọ́n kí ṣe wọ̀ ní pé tí wàhálà bá dé, Ọlọ́run wọ́n ló wà nẹ́bí Ayúbá sàn, wọ́n ló wà nẹ́bí Ayúbá sàn, kí ló fi bẹ́ lọ́hùn? Iṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ rẹ̀ àti ròyìn rẹ̀. Ọlọ́run wọ́n ló wà nẹ́bí Ayúbá sàn nígbà tí ò rí dókítà, wọ́n ló sì márùn tí ń ṣe mí, wọ́n ló mọ ogun rẹ̀, dókítà kí n ò lè wò mí. Ǹjẹ́ ogun tí wọ́n ti tako ẹ̀sìn kò tako. Ibi tí fàǹfà ti dé nìyẹn pé ah sẹ́ńtì ọba agbára bá ṣe ò lè bẹ́ lọ́nà ẹ̀yìn wọ́n ní yọ́ bẹ́ lọ́nà, ṣùgbọ́n kọ́sẹ́nu ẹ̀dẹ́dẹ́ síbi kọ́ kẹ́kọ̀ọ́ bí ó ṣe fèdè rẹ̀ bí ó ṣe fi bẹ́ẹ̀. Àwa fẹ́ ká gbójú wo àwọn ohun tí wọ́n fi tilẹ̀kùn pé á kọ́jẹ́dẹ̀ lárúbáwá yẹn dáa. Pé kó jẹ́ pẹ̀lú èdè lárúbáwá ọ̀dà, kó sì jẹ́ lárúbáwá tá a gbọ́tùmọ̀ rẹ̀. Eléyìí ni ó gbé wa lọ síbi atharu méjì kan lábẹ́ pé ǹjẹ́ ogun tá a bá ti rí ká, kódà àwọn tíra tá a mọ̀ ká tíra ẹ̀yìn bẹ́ẹ̀ wọn bá gánú àwọn òwe àdúrà, kódà àwọn kọ́ lédè lárúbáwá lèyìn fi kẹ́ mú tíra pé tó bá ti ka tíra fúnra rẹ̀, tó bá ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àfa, èèyàn mọ̀ sìn sí yóò sì mọ̀ sàwọn èèyàn darí. Ló jẹ́ ká sọ bẹ́ẹ̀? Atharu kan wá nínú tíra àfa wa Ibn Asakir tó ń pè ní Tarihu Dimashq, ó wà nínú Faidul Qadir tí àfa wa Al-Munawi, ó wà nínú tíra Zadul Ma'ad tó bá jẹ́ tọ́bọ̀ Darul Hadith ni ní mujallad ẹlẹ́ẹ̀kẹrin ní báyà bíi page 131, nígbà tó ń sọ̀rọ̀ nípa rúkìá minal ayn. Sàkóyà àmọ̀ òkè àfáwà Ibn Qayyim iná àwọn àfá gbà, ṣùgbọ́n nígbà míì ìmọ̀ ó lè sápamọ́, àwọn àfá lè kọ́ nǹkan nígbà tí wọ́n ń kọ́ yẹn kọ́ mọ́mọ́ ọ̀sẹ̀ tí kì í lè sápamọ́ fún. Kọ́dẹ̀ lé làwọn àfá wọn fi ra tíra ìran ẹyọ kan, wọ́n lè lórí sí bíi márùn yẹ pé tọ́bọ̀ àbáyì èyí tí wọ́n ṣe tààríjà àdísì rẹ̀, wọ́n ṣe tàlíkì lórí rẹ̀, wọ́n lè ní ìtí wọ́n ṣe tàlíkì lórí rẹ̀, yọ́kẹ́ mọ́ pé tọ́bọ̀ àbáyì tọ́bọ̀ àbáyì, so yóò ní kan Tọ́ba tó rí mi bọ́n bá ṣe tíra sí bẹ́ẹ̀ náà ẹni ó kẹ́ èmi mo ti ní kíní kẹ́kẹ́ wàhálà wàhálà àà tọ́ba ti lò lè ṣe wàhálà ọmọ sìnà ó sì mọ̀ sàwọn èèyàn lọ́nà. Asaru yìí wá wà mbẹ́. Kódà dùáwù tá a fẹ́ sọ yìí, àwọn náà gbé wá pé fọ́sùlù pé ìpín kan ó ti yé inú àwọn àdúrà tá a mọ̀ sí tá a mọ̀ fi pìrìfẹ́ǹtì ojú àbí tá a mọ̀ fi gbé kò lára. Sápẹ́ tó bá rí lọ́ba àtọ́pẹ́ tí ọba mẹ́rò ń gbà àwọn àfáà àbí kí làwọn míì ti sọ lórí rẹ̀ ẹ̀kọ́ ẹbí múnú kọ́ ìmú náà sọ á bẹ̀rẹ̀ pé sọ lẹ́nìkí ò ní ṣe mistake ni. Wọ́n sì ń pè kíníkan náà ní istinas káwọn afọ́ kọ́kẹ́ kó wa kọ́kẹ́ kó wa wọ́n ti wò pé àwọn táwọn bá sọ̀rọ̀ ńlá ká yìí ìwọ náà sákẹ́ ní jókòó kalẹ̀ lílérí kura. Wọ́n á gbé asàrò yẹn wá kárí ní àjò ń bẹ̀. Kódà àdìsí yẹn ọ̀kan nínú àwọn àfáà ní Nàìjíríà inú tọ́fẹ̀ fi popular ni. Ẹ̀rì kí n gbàtà sọ̀rọ̀ ti ikú ànẹ́bì àbẹ̀kọ́ ni sọ pé ẹlòmíì irọ́ ló fi ga. Tọ́kọ́tẹ́ nìkan bá padà ń sọ gan yóò lè lára àwọn èèyàn tó máa sọ pé ohun tí láàfáà alágbáyá sọ ni bẹ́ẹ̀ kọ́ lórí o, irọ́ lọ́pàá máa nẹ́bí wọn kẹ́ ǹjẹ́ irọ́ lọ́pàá ní gbogbo ayé wa ń gbọ́ bẹ́ẹ̀ á irọ́ irọ́ mọ́ta irọ́ mọ́ta àbẹ́ẹ̀kọ́ ni. Hẹ́n mo tẹ́ ẹ bá sì nílẹ̀ yẹn ọ́ta àbẹ́ẹ̀kọ́ ni. Hẹ́n lọ́dọ̀ nítorí bẹ́ẹ̀ àfáà kan tó náà ṣe nígbà tó kọ́ popular tí ò tí so kọ́lọ̀ gangan pé proof science ní Quran àbẹ́ẹ̀kọ́ ni. Hẹ́n nígbà tí ò tí so kọ́lọ̀ sọ nígbà ẹlòmí bẹ̀jọ́ pé ń bọ̀ wá ń bọ̀ wá ni tó bá ti yá báyìí padà wọn pé tọ́ àṣé náà afẹ́rù yẹn àfáà kan tó ń pè ní Sa'id Azaji, wọ́n tún wọ́n pè ní Abi Abdullah Azaji. Nígbà wọ́n sọ̀rọ̀ nípa àwọn karama rẹ̀, àwọn karamat, sọ pé karama mẹ́fà wà líyọ̀ Ọlọ́run nínú àwọn tíra tí mo dákọ yẹn. Wọ́n wá ní ìsẹ̀rìn àjò, àwọn kan ní lọ sí hajj àbí ń lọ sí ibi ojú ogun kan bí pé yẹn ń sáà sí ìrìn àjò lọ. Pé àwọn tó wà ní lọ lágbájá bàbá ẹnu àwọn tẹ́jọ́ rìnrìn àjò tẹ́jọ́ ń travel lọ yìí, ẹnìkan mẹ́jọ pé ojú rẹ̀ lágbára tó bá wo nǹkan kẹ́mọ́ bá wo ràkúnmí ràkúnmí ó kú ni o, ọ̀bọ̀lọ̀ tẹ́júmọ̀ nǹkan ju o. Tóun náà ìtumọ̀ rẹ̀ pé àtúntò bá ti tẹ́júmọ̀ nǹkan kan ni ó kú ni. Wọ́n á sọ fún àfáà yìí pé lágbájá yìí sọ́ra pẹ̀lú ràkúnmí rẹ̀ o, sọ̀rọ̀ kó ní ẹ́sìrà tó bá wo ràkúnmí rẹ̀ ràkúnmí rẹ̀ lè kú o, ó ní kò tó bẹ́ẹ̀. Òun náà wá gbọ́ pé ó sọ pé òun ò tó bẹ́ẹ̀. Wọ́n ní ọwọ́ aṣọ nígbà tó so ràkúnmí rẹ̀ mọ́lẹ̀ tá a fa báyà fa lọ sí gáà bọ́lọ̀ sí kìnnìkan, ọba bọ́bẹ̀ ọba rẹ̀ júmọ́ ràkúnmí, ràkúnmí bá ṣubú lulẹ̀ ọ̀dákú. Wọ́n nígbà tá a fa dé, wọ́n bá sọ pé lábáyá a sọ fún ó ti fojú rẹ̀ wò kí nígbà tó débẹ̀. Ọba ní bọ̀ràkúnmí wà, àfáwà bọ́ síbẹ̀. Ọba ní bismillah, kí ló wí ní bismillah? Ẹ wo bí nǹkan ṣe dàpọ̀ láti wọ̀ pé àwa fẹ́ rí létí ẹ̀mọ́ tí àwọn Yorùbá tẹ̀yìn ní ọmọ sọ ṣe pé Yorùbá lè sọ pé omi ní poró ná, fẹ́rọ̀ tí wá sí omi ní mọ́ poró ná, àṣì Ọlọ́run ní mọ́ poró ná, torí pé àìmọye iná tó ti dé tó mi ọ̀ka wọ́n kẹ́tọ́ fi sọ́ọ̀fù sí ọtọ́ lè mọ́ka àbẹ́ ẹ̀kọ́ ni pé àti pé omi òkúrò àtọ́ àti rí iná tó sẹ́ nínú odò àbá rí nígbà tí iná bá tọ́ ti ń jó lérí omi kí láfi pa? Ó túmọ̀ pé omi ní mọ́ poró náà kákà jùlẹ̀ mutlaqan. Ó túmọ̀ pé àkídà wa ò tí kátó àsọ bẹ́ẹ̀ kó omi ní mọ́ poró náà ṣe ó túmọ̀ sábẹ́ lọ́hùn sí bẹ́ẹ̀ lọ́hùn kẹ́kẹ́ mẹ́mẹ́ ẹ́ ṣé bẹ́ẹ̀ lọ́hùn kẹ́kẹ́ mẹ́mẹ́ ọ̀kẹ́ express ohun tí mọ́ ṣẹlẹ̀ ni pé ọ̀dà ń gbà mí o, ìtàn bá lẹ́nà àdògán omi lè pa àbẹ́ẹ̀kọ́ ni omi wọn pa ní gbà mí explanation lásán ló ń ṣe ò ní gbalada ò ṣe dùá o. Pé ọmọ èké ìfinẹ́sẹ̀rẹ́ kọ́mọ́jọ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà mí àṣẹ Ọlọ́run ní mọ́ fi jó ilé èdè jó fúnra rẹ̀ tó kọ́ ju Ibrahim sínú iná táwọn tó da ò lè súnmọ́. Ọlọ́run sì ní kulna ya naru kuni bardan wa salama ala Ibrahim. Àwọn tẹ́yìn rò pé ń bẹ lára ná karasásìkì iná feature rẹ̀ ni pé al-ihraq ní kọ́ mọ jó nǹkan abẹ́ẹ̀kọ́ ni wal arara àti kọ́ mọ gbóná. Ọlọ́run ni àwa sọ fún pé ò gbọ́dọ̀ gbóná, ò sì gbọ́dọ̀ jó nǹkan. Ó tún mọ̀ pé àṣẹ Ọlọ́run ní mọ́ fi jó, kìí sàṣẹ iná, kìí sagbára iná nínú fi jó. Sẹ́pẹ́ tí wọ́n bá ti ní ohun kan ló pè, Ó sì mọ̀ pé ah, ohun rẹ̀ ni ẹbọ bẹ́ẹ̀ nígbà ọ̀dọ́ ọmọ pẹ̀lú kí ọ̀fọ̀ náà ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀fọ̀ náà ní jẹ́ bẹ́ẹ̀. So ti rẹ́ sìn ẹ̀ pé àìlẹ́kọ̀ọ́ rẹ̀ ni. Tọ́wádìí ẹ̀fẹ́ wí Yorùbá, Ọlọ́run agbára rẹ̀ tí ní wọ́n fi jó nǹkan gbà mí tó fi mọ́kọ́ tọ́mọ́ jó nǹkan gbà mí bó o ṣe ní ọmọ jó níjọ́ tó fẹ́ fi jó Ibrahim. Sáà pé o ti perfect mẹ́ dákùnmọ́, torí pé ìyà níná Ibrahim sì kò sì kò jẹ́ yà, kò jó, kò jẹ́, kò gbóná mọ́, kò sì jó, ọjáde ń bẹ̀ bó ṣe wọbẹ̀ ni. Àdọ̀gá a jẹ́ pé àṣẹ Ọlọ́run ní gbogbo nǹkan fi ṣe. Ìbáyìí náà wọ́n lè pe ilé jó kódà iná ní kọjá kìíní nìkan ní òjò àbí ẹ̀kọ́ ni wọ́n lè pe kódà ó lè jẹ́ nǹkan míì tí ò ní túmọ̀ gẹ́nu oníjó ń gbà mí. Naam, afáàbá ni bismillah, ọwọ́ ni habsun habisun, bismillah habisun habisun, wàjarun yabisun, wàṣíàbun kọ́bisun, ruddatil ayn ayna an-nazir alayhi wa ala ahabi an-nas ilayhi aw ala a'azzi an-nas ladayhi farji albasar hal tara min futur thumma arji albasar karratayn yanqalibu ilayka albasar khasi'an wa huwa hasir. Sàkóyè mọ̀ kí aya bismillah bẹ̀rẹ̀ aya Kùránì ó fi parí rẹ̀. Ohun tí ń bẹ nínú tí ẹni yìí sọ yìí ní aburú rẹ̀ ó ju márùn lọ. Ó sì bọ́ síbi ràkúnmí rẹ̀ lóòótọ́ ká ràkúnmí dìde, ràkúnmí dìde. Sọ pé ajẹ́bí nẹ́nu wọn náà wá káàkiri pé o sì ní kiri kan, ó sì pọ̀fọ̀ pọ̀fọ̀, ó nǹkan sì ṣe àbá kàfátíà nǹkan ò ṣe. Sọ ti gbàgbé mọ́jẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta ta ní kò sí takò pé kádàrá Ọlọ́run ni ẹni tọ́lọ́pọ̀fọ̀ ni ó fọ́ rẹ̀ kọ́, kádàrá Ọlọ́run ni pé nǹkan yóò dìde àbí nǹkan yóò ṣe, ṣùgbọ́n nìkan ó ṣe rí ibú kí nǹkan yóò tó ṣe pé Ọlọ́run kẹ́ sísì agbára tí ń bẹ lára nǹkan nígbà ni, ṣùgbọ́n wọ́n kí ó sórí ibú kí wọ́n ní wọ́n gbé dìde tọ́fẹ́nu kọ́ ká tó gbé dìde. Náà káwa wọ́n ṣe analysis rẹ̀ díẹ̀ káwa fi padà síbi asàrọ̀ ẹlẹ́ẹ̀kejì. Àfáà ní bismillah lórúkọ Ọlọ́run, ọwá ní habsun habisun, ìtumọ̀ ọ̀rọ̀ tí ẹ̀ nífẹ̀ẹ́ tàwátí á ní habsun kọ́kọ́ habasa nǹkan ni pé bí kò prevent nǹkan ó ti yé habsun ìdènà, habisun òǹdènà, fa ìlú àbí tabala fẹ́ tu ní ọwá ní wà ájàrún yabisun àtòkúta gbígbẹ, pé òkúta gbígbẹ pé sókọ Ọlọ́run lòkúta gbígbẹ, sókọ Ọlọ́run ní òdènẹ́dènà, habisun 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 wàhájàrún yabisun, ọwọ́n wọ́n ṣìhábùn kọ́bìsùn. Bí kan tó sọ pé ẹ̀kẹ̀kẹ́ iná, bí kan tó sọ pé bí iná ọmọ rárá ó jẹ́ èsì so bàtà lè tu ìtumọ̀ rẹ̀ ọ̀fẹ́ eléyà ní sọ tó pé ọ̀nà ti dàrú. Àwọn nǹkan èso kọ Ọlọ́run kì í so kọ Ọlọ́run, sẹ́ròyìn Ọlọ́run ni kì í sọ̀ròyìn Ọlọ́run. Kí ni wàá nìtumọ̀ rẹ̀? Ọ̀kẹ́ ń sọ̀rọ̀ lásán náà ni pé òkúta gbígbẹ, habisun habisun, wàhájàrún yabisun, wọ̀síhábùn kọ́bìsùn. Ẹ wá gbọ́, ọwá ní rọ̀dátù áó rọ̀dátì, wọ́n dá padà àbí mo dá ojú olójú burúkú padà sọ́dọ̀ rẹ̀. Sọ́lọ́run ló ní kó dá padà, kò sí àlà umma hurdud ló díẹ̀ àyínàlẹ̀ àyìn àlẹ́ yìí kò sí mẹ́. Ọwá ní rọ̀dátù, mo dá padà. Tó wá fẹ́ bá wọ́n ẹ́sìkúsọ́ lè pé rọ̀dátù bí ismillah tó wí láti pilẹ̀, ṣùgbọ́n ẹ sájà mọ́ gbà ó ní mo dá padà. Tabalọ̀ sókọ́dá mo dá padà pẹ̀lú orúkọ Ọlọ́run, á fún un lẹ́skúsì pé ó lè lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó kù ajarun yabisun habisun kọ́bìsun wọ́sẹ̀ abun kọ́bìsun àbí habisun habisun, ó kọ àwọn eléyẹn tá àti ìrìbí gbé wọ̀. Ẹ̀pẹ́ tẹ́lẹ̀ ní àbá agbélọ mamal hasan pé bọ́yọ̀ lọ bẹ́ẹ̀ ni àbí náà ẹ máa gbọ́. Ọwọ́ ni mo dá ojú olójú padà sọ́dọ̀ rẹ̀. Idfa billati iya ahsan. Níjọ́ tí wọ́n di ànẹ́bì, ànẹ́bì ó sọ pé àárẹ̀ tó fi tí idán rẹ̀ mú wáyìí kọ́lọ̀ bá òun náà, torí pé náà ti mùsùlùmí ni pé idfa billati iya ahsanu. Kọ́dà tó bá lágbára jù, àyà sọ pé Ọlọ́run ọba ìfìní ìmbímà ṣètì, Ọlọ́run tó fún mi kò ní bí Àrà tí wọ́n fi mí dà àbí tí wọ́n fẹ́ fi mí dà yìí pẹ̀lú tó bá wù Ọlọ́run. Sọ pé o ti tó bá wù Ọlọ́run tó pé ọba fẹ́ fẹ́ àárẹ̀ ní sẹ́lẹ̀sẹ̀ padà, tó bá fẹ́ kó gba Islam, tó bá fẹ́ kó gbádùn, kóun náà padà túbá ká padà dọ̀rẹ́, o ti ju àdúrà yẹn lẹ̀ fún tọ́lọ́run bá fẹ́ ṣe ni kó ṣe. Kí sọ ló ń dictate fọlọ́run. Ẹ̀já wo hikma náà. Ọwá ni mọ̀ wá dá ojú olójú padà sọ́dọ̀ rẹ̀. Ó ní mọ̀tọ́ á dá padà sí ara ẹni tí nífẹ̀ẹ́ sí jù nínú ẹ̀dá. Sọ pé wọ́n sọ pé bá díẹ̀ bá dá ológun nù ọ̀fọ̀ lẹ́sàn pé ìkàmọ́tù ní ìkàmọ́kà. So ó ní kójú ọ padà sọ́dọ̀ rẹ̀, ṣe bóun lọ́sẹ̀ ọ̀. Kùránì sọ fún wa pé tán bá ṣe ètìdáwò sọ́dọ̀ yín fàtẹ̀dú bí mísìlìmá àbẹ́ẹ̀kọ́ ni sàkọ́yà Kùránì al-ayn bil-ayn. Kódà táyé débi ebú tí ẹ bá lè rẹ̀ dàrú tó lè ṣe súnà tó lè tẹ̀lé alukur'an, mọ́sọ̀ pé orí ẹ̀ dàrú, kódà orí ẹ̀ tó burú, tí wọ́n bá tó ti fún chẹ́yì ó ti jẹ̀bi inú súnà. Tọ́wọ́n pé ìwọ náà sá bù di déédéé bó ṣe bu ọ ló ṣe bu. Tọ́wọ́ ní òrójú ẹ̀ kẹta, òrójú tiẹ̀ ní kẹta, wọ́n mọ́tọ́ pé imú ọtí ẹ̀ gòlà náà ńkọ́. Àdìsí wà lórí gbogbo àwọn táwọn sọ ni o, torí o ti ṣe èyí ti dáwó sóti àlàyé bẹ̀ ayé nìyẹn kéé wọ́n yọ lójó ojú ẹ̀ kẹta, ojú tiẹ̀ ní kẹta, imú ẹ̀ gòlà, imú ọtí ẹ̀ ní gòlà, wọ̀lẹ̀ ànf bìlà ànf. Sóti ní etí ẹ̀ bògà, etí tiẹ̀ ní bògà. Bó ti jẹ́ pé èyí tí wọ́n náà ṣe nìkan bọ́ sí, ṣùgbọ́n o lè mọ́ lẹ́sẹ̀. Sọtiẹ́ akẹ́wọ́ pé pòkí díẹ̀ ń bẹ lára tiẹ̀ náà ni, torí sibabul muslim fusuq wa qitalu. Náà ọwá ni àti ẹni tí bá ní àbẹ́ tó bá pàtàkì sí jù náà gbèsè ayé rẹ̀, tí bá ti ń sọlẹ̀ sọ́dọ̀ ẹ̀kọ́ tó sọlẹ̀ sórí dúkìá rẹ̀, àbẹ́ àbọ̀mọ́ tó bá fẹ́rẹ̀ jù, àbí àbẹ́ tó bá fẹ́rẹ̀ jù náà ẹ̀dá à sọ pé ìkọjá láti wà ń bẹ̀. Ọ̀tọ̀ ọwá lo àyà síbi pé farji ilbasar alitara min futur. Àìbá wà lọ́lọ́run sọ fún pé ká fi wo àyà sáwà bóun ṣe dá sáwà àbẹ́ ẹ̀kọ́ ni. Ǹjẹ́ ọ̀rá bùjẹkùn sáwà pé bìkẹ́ kò tẹ́kọ́ páàjì, ǹjẹ́ bìkẹ́ ń jó ń bẹ́ tí àkójọ bá yà ń rọ́ àbẹ́ ẹ̀kọ́ ni. Ǹjẹ́ wọ́n ṣe bìkẹ́ tí ọba mú dáadáa pé ẹ̀yin káfíńtẹ̀ náà wá wo ṣẹtẹ́ ṣe ń bì bí ò ṣe ráìmù ẹ mábùkù wá níbẹ̀ Ọlọ́run ẹ wọ ẹ tuntun wò farji ilbasar karratayn. Òun wá mú àyà yìí wá pé ojú olójú bí kójú olójú ọ̀pàlà sọ́dọ̀ rẹ̀ kíní kan òmù wá bẹ́ẹ̀. Asaru yìí aburú ń bẹ́ẹ̀nbẹ́ kọ̀ lálàáfíà sanadan ní isnad wà matnan pẹ̀lú àwọn tá a mú jáde ń bẹ̀, torí pé òkúta gbígbẹ à ṣé alákọ̀ọ́kọ́ ni kátó àpàdà síbi pé èèyàn kan ló ṣe é àtọ́ arábù jẹkùnú rẹ̀ pé àdúrà yẹn ò jókòó. Tó ẹ̀kọ́ bá jókòó ní bí irú èyí tí mo mú wálẹ̀ kan àrí ní problem. Wọ́n tó bá jẹ́ pé ọ̀fẹ́ ló ti alukur'an, ọ̀fẹ́ ló ti súnà, òun lọ́gbọ́ sí ọ lẹ́nu àpò firi. Ṣùgbọ́n ilé nísìn ààrẹ ń ṣe àwọn sì lọ kọ́ karama àfa yẹn tọ́ wa amruhum mufawwadun ila Allah. Ẹ̀kọ́ àwọn ò ní dá wọn lẹ́jọ́, wọ́n lè ṣe mistake, ó lè jẹ́ pé àníyàn mi wọ́n ní báwọ̀ bọ̀rọ̀ gùn lóde káà náà máa lọ haru eléyìí sí rí kó láfẹ́ mọ́ fi ṣe kíni, láfẹ́ mọ́ fi ṣe jáfa, torí lè lọ́pọ̀ láwùjọ wa lẹ́nu òun náà lọ ha ni ẹ̀kọ́ tiẹ̀ sájà wò lásán ni. Bismillah habisun habisun wàájàrún yábisun wàsíhábùn kọ́ bisun ẹ̀kọ́ sájáwò ní àbẹ́ẹ̀kọ́ ni. So sájáwò lásán ìtàkálùfù wà ń bẹ tí ó sì yẹ kọ́ bẹ́ ń bẹ dùá tàwa bẹ́ ṣe dùá ilé ibẹ̀. Náà ó tún wà nínú Hilyatul Awliya wa Tabaqatul Asfiya àtàfà Abu Nu'aym al-Asfahani. Káwà padà sọ́dọ̀ ànẹ́bì tó yẹ pé irú rẹ̀ bá ṣẹlẹ̀ táàfin pé ọ̀dọ̀ ànẹ́bì ló yẹ ká ṣe kíni, ló yẹ ká lọ. Irú kéèsì bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ lójú ayé ànẹ́bì, kí lànẹ́bì ní kí wọ́n ṣe sàkọ́ àtùkọ́ àmọ́ sàskárò àbí. Náà asaru yìí wá látọ̀dọ̀ Abi Umama bun Sal bun Hunayf. Kọ́ọ̀l ọsọ báyìí pé ọmọ ní sọ tó ṣẹlẹ̀ sí àbá rẹ̀ o. Ó ní sọ̀hábà kẹmẹ́ tó ń pè ní Amiru bunu Rabi'a, kìí sàjẹ́, kìí soso, kìí ṣe mèrè. Báwa náà ṣe ń bẹ̀ yìí, bákan náà kọ́ lójú wa o, bákan náà kọ́ láhùn wa o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní bákan náà ni láwọn ẹ̀yìn ojú wa tóbi jura wọn lọ, àbẹ́ ẹ̀kọ́ ni. Kódà agbára tí ń bẹ lára ojú wa jura wọn lọ, wọ́n kọ́ àwọn kan ní long sightedness, àbẹ́ ẹ̀kọ́ ni. Wọ́n kọ́ àwọn kan ní short sightedness, àbẹ́ ẹ̀kọ́ ni. Kódà etí jẹ etí náà lọ.
Etí mi mẹ́tẹ̀ bá ń pariwo kò ní gbọ́rọ̀. Omi tó bá ti sọ kéńkín báyìí yọmọ píkì ẹ̀ ni. Tẹ́kọ̀ etí rẹ̀ wà sensitive gan. Bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bó ṣe wà lẹ́yìn náà ti gbọ́. So ní power tọ́lọ̀ ń fún. Bẹ́ẹ̀ náà wá ní tàṣírù ojú wa lára nǹkan ìmọ̀ jura wọn lọ. Sọ̀hábà ta sọ ike ìsàjẹ́ kò sẹ́gbẹ́ ayé, kò sẹ́mìrè, kò létí ró, kò sí gbẹ́rẹ́ kákọ́ mọ̀ ni. Ṣùgbọ́n àdámọ̀ tiẹ̀ ní pé tó bá wo nǹkan tó bá tẹjú mọ́ jù tí ó sọ pé barakallahu fi kó sì kájú bọ̀rọ̀, nǹkan mọ̀ ṣẹlẹ̀ sí nǹkan yẹn ni. Kí la kókọ rẹ̀? Ó kọ sọ̀hábà yẹn náà Amiru bí kíni? Amir bin Rabi'a radiyallahu anhu. Naam, ọmọ sáàlù wa ń sọ pé àbí Umama ọwá ní ọwá wo sáàlù níjọ́ kan, sáàlù ń wẹ̀ níkú wọn náà tí wọn náà ó pupa, ọkẹ̀ bọ́ singlet ilẹ̀, ọkẹ̀ wọ níkà, ọkẹ̀ bọ́ta, wọ́n ló kóbá rẹ̀, wọ́n ló kóbá rẹ̀ àìlẹ́kọ̀ọ́. Ẹni yìí ọfẹ́ wẹ̀, kódà ẹ̀kọ́ tó ń jáde wẹ̀ ni pé ó bímọ ọkẹ̀ ẹlòmíjọ jímọ̀ happy Friday yọ pàǹtẹ̀tẹ̀ gbogbo ọmọ rẹ̀ sórí Facebook. Bí àwọn ẹlòmí máa ń bímọ tó wọ́n bá ń jáde gẹ̀lòmí fẹ́ lè yà báyìí, bí ṣe ń bọ́ ọmọ ṣe ń bọ̀ àta. Happy delivery, ara madness tó ti dé ta. Gbogbo rẹ̀ táwọn máa ṣe fún báyìí social media, orí social media. Àwọn afáà ní bẹ́ẹ̀ pé dáadáa nígbà míì tá a bá rí tẹ́rù bá ń bà wá kọ́kọ́ bá bàjẹ́ ara á sì ra àmọ́ dọ́gbọ́n jẹ ayé yẹn, á sì ra àmọ́ dọ́gbọ́n mẹ́ntẹ́n dáadáa yẹn. Kódà asaru mi náà ń bẹ nínú tíra fún asádùn máàdì tó wọ́n gbé ọmọ kan lọ́wọ́ pupa gan yá yìí gan báyà fún àwa Umaru kọ́ yẹn àbí ọ̀kan náà sọ̀hábà sá ọlọ́sọ̀ fún wọn pé àbọ̀mọ̀ yìí ṣe yá yìí tó tó ẹ fi èédú kun àgbọn rẹ̀ kọ́sára ní àbàwọ́n kan lára kọ́ ìjà tó mọ̀ rẹ̀ jọ pé ọmọ yìí ṣe yá ìjù báyìí, ọmọ tó bá tó ti yá ìjù ní ọmọ gbé jáde káàkiri, tọ̀kẹ́ lómi ọmọ rẹ̀ yá ìjù tó bá fi sakọ́kì ọdírẹ́sì fún the finest boy kíní ọ̀fẹ́ kó bọ́ mọ́. Kọ́dà ẹlòmíì ṣe kà wọ́n kàn pé ha ìyẹn lọ́n fún lọ́mọ báyìí ló tò wọ́n lọ bẹ́ẹ̀ so kíní ká tí ń ṣe lásán ọ̀la nǹkan sì lè mọ sàwọn mọ́ ni kìí ṣe kà sọ̀kọ́ ayé ní sábẹ́ yẹ ṣe kìí ṣe kà. Ọwọ́ abá Sahlu bunu Hunayf níbi tí ń wẹ̀ tẹ́ ẹ bá lọ́wọ́ tafsiru ayà kò lè mọ̀ pé ojúmọ́ lápá. Wa in yakadu alladhina kafaru la yaslukunaka bi absarihim lamma sami'u dhikra wa yaquluna innahu lamajnun. Suratul Qalam ayà 51 tó mọ̀ pé ojúmọ́ nípa li yusarri'unaka bi absarihim, wọ́n fẹ́ fojú sèwà nẹ́bí léṣe. Wọ́n ní bá wọ́n ṣe wá àtọ́mọ̀ sí kíní ọ̀rọ̀ ẹlòmí inú ọmọ bí ní bí kò gbà máìkì lọ́rẹ̀ ni bí kò ṣe kíní ọjọ́ ní kọ́nà wọn lè kọ́ lómi fàtẹ̀síwá kàkàkà pé kọ̀kẹ́ lè sọ̀rọ̀ mọ́ ni bàbí ẹlòmí tí wọ́n wọ́n rẹ̀ jùmọ̀ kò lè ka àbí ẹ̀kọ́ yìí. So àyà ni júwe pé ojúmọ́ lápá àyà ni lábẹ́ tafsir àyà yẹn afa Ibn Kathir gbé asaru yìí wá. Asaru yìí ń bẹ nínú Sunan Ibn Majah, Musnad Imam Ahmad àtàwọn mìíràn àwọn afa. Ẹni wa bọ̀rọ̀ alẹ́ bí kí wọ́n fẹ́ wẹ kákájì ká lódò ó ti yé àwọn so ní swimming pool ọwọ́ akọjá Amir ibn Rabi'a akọjá ń bẹ ọwọ́ àrítọ́ bọ̀rọ̀ alẹ́ kí èèyàn lọ yá yìí báyìí sọ pé kẹtọ́ sọ bí ní wù ọ́ ní o ọkùnrin ọ ni ma ra'aytu kal-yawmi wala jildun muhabbatin, ìfẹ́ rí skin tó yá yìí báyìí ó ti yé bí kí wọ́n pé èèyàn ní yìí ìpè spotless kìíní ó ti yé very clean handsome kìíní kan wọ́n fẹ́ ríru eléyìí rí èèyàn lọ yá yìí báyìí kìíní kan. Falubitọ̀ sáàlù sáàlù bá rí lulẹ̀ ẹ̀ tí wọ́n wò ní arẹwà sáàlù arẹwà kò sọ pé lulẹ̀ ó ṣe kìíní kan o kò sí pé nù rẹ̀ ń bí wo pé èèyàn lọ́yọ̀ sáàlù kan rẹ̀ lulẹ̀ ni tọ̀sẹ́ntọ́ wá ṣubú sínú odò sóhun lẹ́mọ̀ kí ẹ lọ bómi wá bí ọ dákú ẹ̀dá mi sí lérí olódò náà lọ́wọ́ ẹ̀ kí ló kú báwo la ṣe wọ́n gbé dìgbàdìgbàdìgbàdìgbà nínú rìwáyà kan wọ́n gbé dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ànábì ta ló kọjá, ànábì ọ̀lọ́ lufá, ànábì òkú wọn gbà tẹ̀lẹ́wọ́ rẹ̀ wá o sọ̀wọ́n ní òkè ìbá ànábì béèrè pé ta ló kọjá sáà ànábì tiẹ̀ wá ní ìwọ kúlẹ̀ tẹ̀ mọ̀ wọn ara yín rí tọ́kẹ́ bá ànábì náà béèrè pé kẹ́ àwọn náà wádìí rẹ̀ mọ́ sékìtì ọba jẹ́ kọmọ́ nírun kọkẹ̀ sórí ibú jẹ́jẹ́ níbi àyẹ̀wò tó rí ṣe tó yẹ pé Àìmọ̀ kẹ́kẹ́ náà lọ́kàwọ̀ náà mọ́ di àyẹ̀wò sáyẹ̀wò ni wọ́n náà fẹ́ mọ́ ṣe tí wọ́n náà fẹ́ jẹ́ Dangote. Ẹ́ iṣẹ́ ọ̀fẹ́ kọ́ da fún sọ́yẹ̀ ẹ̀wò ló fi káwọn náà mọ́ di àyẹ̀wò. Àbí ẹ̀sùn wá láyẹ̀wò kí sọ́wọ́ lọ yẹ̀wò páyẹ̀wò ni wọ́n fẹ́ mọ́ sí. Ẹ mọ̀ pé kádàrá òsì lọ́ka mọ́ bẹ́ẹ̀, òsì rẹ méjèèjì, òsì káàṣì àtòsí ọpọlọ ní mọ́ káyẹ̀ mọ́dì rẹ̀. Náà Ànábì bá ń ta Lókòójà níbi rìwáyà kan níbo mi níbi tí Muwatta Imam Malik àtàwọn tàbí kasunan Ibn Majah, Muslim Ahmad, wọn náà bá àti Rabi àti kíní ọdọdọ Ànábì sallallahu alaihi wasallam sẹ́kọ́ wọn náà ń gbẹ̀ pálá lọ́wọ́ sọ́ọ́bà ru'ama'u bainahum, ó di gbàgbà ó ṣubú wọn jọ gbé ọgbẹ́ ọdọdọ Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n fataghayyata alayhi pé a sáàrùwà Amir ibn Rabi'a mọ́ kẹ́ ń kọjá mọ́ ní àá èèyàn lọ yá ibá lọ sí kí ó sì rẹ̀ lulẹ̀ ó sì sọ Ànábì bá bẹ̀rẹ̀ sí bínú. Ànábì kí ló dé tẹ́fẹ́ pa ọmọ ìyá yín rí? Ala ma yaqtul ahadukum akhahu. Sàkọ́ àná mọ̀ sọ pé ojú ń fa sọ́yá ẹ̀já mọ̀ só. Ànábì kí ló tẹ́fẹ́ kó bára tẹ́fẹ́ bá tọmọ ìyá fẹ́ pa ọmọ ìyá yín rí? Nígbà tó wò ó tó sì rí pé ọjọ́ lójú ó da kí ní ìyá yìí ni Allah barakta alayhi. Kí ló tó sọ pé barakallahu fi, barakallahu fi. Sọ́kọ́ nǹkan rọ̀kọ̀ ẹ̀sìn ọlọ́yẹ kíníkan ń tó wíte kó mbẹ̀ náà ní àìlẹ́kọ̀ọ́ pé ha kíníkan barakallahu fi, barakallahu fi. Tó pọ̀ ní ọmọrú ojú tí ọmọrú ọwọ́ rẹ̀. Sọ̀kọ́ èmi ẹ̀sà nẹ́bì ní ìsìnkú mi ti mọ̀ kójú ti lágbájá yìí yàtọ̀. Ṣùgbọ́n bàtà sámọ̀ ẹ̀ tí wọ́n náà bá ti rí nǹkan tó jọ lójú barakallahu fi. Ó ti yé Allahumma barik fi, Allahumma barik alayhi. Àníbà kílẹ̀ tó tọrọ albarka sí kò sì wó kọ kájú. Àníbà ni ìtẹ́sílẹ́wò ọ̀yá wẹ̀ fún. Ọsọ fún Amiru bẹ́ẹ̀. Amiru bá wàgásàlà wọ́jì àwọ̀ ọwẹ́ ojú rẹ̀, ọfọ ojú rẹ̀, ọfọ ọwọ́ rẹ̀ dé ìgbọ́n rẹ̀, ọfọ ẹsẹ̀ rẹ̀, ọfọ ojúgun rẹ̀, ọfọ wà àtẹ̀rọ́fì rìjìlẹ̀, ọfọ ẹsẹ̀ rẹ̀. Wọ́n tó wá ní wàdá ìlàtù ìzárìhí àti inú aṣọ rẹ̀. Ìmáàmù Ibn Qayyim nínú Zadul Ma'ad wọ́n ní ìtumọ̀ méjì ló mú wá. Wọ́n láwọn kẹ́ ní fárújù rẹ̀, abẹ́ rẹ̀ ní dá ìlàtù ìzárì. Wọ́n láwọn kẹ́ ní ẹgbẹ́ apátún rẹ̀ nínú aṣọ bí kí wọ́n kaṣọ sókè pé fọ́ dókè iná ìtumọ̀ rẹ̀. So àwọn afọ àkẹsà tó lè pé ọ̀dà àkàpẹ́ ọ̀sàlùwàlá tó sàwọn pé gbogbo àwọn àdọ́wò tó jẹ́ ọ̀rìn yẹn bí àlùwàlá náà wọ́n ti kà yẹn pé ọ̀sàlùwàlá completely. Wọ́n á ní kí wọ́n ṣe é sínú bí kòkò kéde sódìé ọ̀ya bó ṣe ń ṣe yẹn ṣe é sínú nǹkan kan nígbà ó ṣe é tán. Àfa Ibn Qayyim inú kíní wọn Zadul Ma'ad wọ́n ní wọ́n ní tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n á ní kí wọ́n dà á lu ẹnìyẹn látẹ̀yìn, omi yẹn kí wọ́n dà á lu ní látẹ̀yìn, kí wọ́n sì dà á lu, ọba dìde, ara rẹ̀ bá jí pépé. Ṣé ọ̀pàpọ̀ mọ́rùn tẹ́nìyẹn ṣe títí àfa Sa'id Abu Abdullah Asaji kọ̀ papọ̀ ìlànà ní lábẹ́ ilé yìí ní hadith tó wá nínú Sahih Muslim tí Ànábì sọ pé al-aynu haqqun, pé ojú ìlápa ojú lára òótọ́ ni ń bẹ o. Tàbí lè pé àjẹ́ ń bẹ ẹ lóòótọ́ ni ẹlẹ́rìí ibú mẹ́ abẹ́ẹ̀kọ́ ni oṣó náà sì ń bẹ wèrè náà ń bẹ abẹ́ẹ̀kọ́ ni báwọn yẹn rí náà sì ń bẹ. Kọ́lá àwọn àlùjànnú náà sọ ọtọ́lọ́wọ́n bá ń júwe fún Al-Qur'ani pé wa minna salihun wa minna duna dhalika kunna tara'iqa qidada. Kànábì ní ojú ń bẹ lóòótọ́ ò sì mọ́ lápá. Ọ̀wọ́n ni kódà law kana shay'un sabaqa àwọn fẹ́ tu pé alìmọ́tò pé ọgbà wájú tẹ́wọ̀n ìkẹ́ bá mọ́ sí competition pẹ̀lú kádàrá ni ó ti yé lasabaqatu al-ayn, ojú ọba wọn bá kádàrá sí competition pé ojú ọba wọn sọ pé kí kádàrá ọmọ sẹ̀, ṣùgbọ́n ojú yẹn ní ara kádàrá lóun ní ọmọ jẹ́ ẹni tójú wa tọ́ba nípa lára rẹ̀ nígbà wọn sọ pé àwọn kẹ yí kádàrá ẹ padà ara pé alìbánu bilkọ́dàl ó ti fẹ́ẹ̀lì nínú ìgbé àwọn ẹmọ yí kádàrá yẹn padà ẹ̀yìn pé ẹlùmí pé ọ̀tá ò lè pé kíní kan ẹ̀dá kẹjẹ́ nìkan ó wì náà wọ́n ní kíní Ṣùgbọ́n ìkẹ́kẹ́rẹ́ ló ń wí, ìkẹ́kẹ́rẹ́ ló ń wí. Ó ní ọ̀tá ò lè pa kádàrádà, ṣùgbọ́n lè fa wọ́ aago sẹ́yìn sẹ́yìn. Ilé ní ìròrí burúkú. Ọwọ́ aago tó lọ́pàá sẹ́yìn láwọn tó ẹ̀kọ́ aago lọ́wájú kí ló àwọn ọ̀rọ̀ tí ò ní tí wọ́n sáwọn fi da kádàrá rẹ̀. Ọ̀tá ò lè pa kádàrá, ṣùgbọ́n lè fa ọwọ́ aago sẹ́yìn. Nkẹ́kẹ́rẹ́ ló ń sọ, ó ti sọ pé lè pa kádàrá rẹ̀ nìyẹn. Torí pé tọba ti kọ́ máa fún kullan yusibana illa ma kataba Allahu lana wa maulana. Tọba ti gbọ́ yẹn yé, ó jọ pé ń tọ́ bá sí ọ, Ọlọ́run yóò sí ọ ni. Kódà pẹ́pẹ́ nìkan ló lù ọ, nìkan ló lọ ṣubú, Ọlọ́run ní ó ṣubú ńjọ́ kan, ṣùgbọ́n nìkan ni ó lù ọ ní nǹkankan, yóò iye ìṣẹ́jú báyìí ló sì fi dákú. Kódà lọ́jọ́ òun náà wọ́n ń bẹ̀ tí ò ní láàká ìtàn pé wọ́n ń fa ọba ní ẹ̀rọ rẹ̀, wọ́n fún lẹ́rọ̀ rẹ̀. Ọlọ́run ti kọ́ pé ó dìde tọ́ba tó yà aago báyìí, tọ́ba ṣẹ̀ṣẹ̀ báyìí, ṣùgbọ́n kó tó dìde wọ́n tọ̀ nǹkan sọ lẹ́nu tó pé òun fẹ́ sórí ibú tiẹ̀. Mo rò pé yé wa, kádàrá rẹ̀ ti wà pé jọ́kẹ́ ó ṣubú, ó ti wà náà tẹ́lẹ̀ pé òun ó sórí ibú, yóò lù yẹn ní nǹkan kókó òun lóògùn, yóò ìpọ́ òun ló ń tọ́ fún lẹ́rọ̀. Tá a bá ti gbọ́ yẹn yà ní dààmú. Sọlẹ́tà nítorí báyìí lọ́wọ́ bí ní ìparí àdìsí àníbi wa ní wàísà stúksìlà àdùkùn. Tọ́wọ́ ẹ̀ka bá mọ̀ pé ẹnìkan ní sọ ló wo nǹkan kan tí nǹkan yẹn fi bàjẹ́, tá a mọ̀ bí irú tẹni yẹn náà, òun tá a kẹsì náà ní dààmú. Àwọn ìpọ́nkọ́ ní ọ̀sálò alákòóso bẹ́ẹ̀ ká da omi yẹn lu ẹni àbí fi ní tí wọ́n bá tọ̀ lábà ìstúksìlà ó jẹ́ ìsìn tọ́lábà min ahadikum al-iktisal. Tí wọ́n bá wá pé kẹ́ni kí wọ́n náà pé torí pé wọ́n ló wo nǹkan tó fi ẹnìkan tó fi ṣubú bẹ́ẹ̀ rú tiẹ̀ náà, tí wọ́n bá ní kí wọ́n náà ọ wẹ̀ fún kọ́ sọ̀rọ̀ kébi àdísí làwọn fọ́pọ̀mọ́yọ̀ olùdẹ̀sìrú sọ pé ìwẹ̀ odò ní wọ́n lọ fi ń túwẹ̀ odò. Tí ìwà kéèyàn wá fẹ́ lálìkìyàmá, wọ́n lọ ń wẹ̀wẹ̀ àwọn ọ̀tọ́ wọ́n lọ wẹ̀ lódò ló ní àdísí gẹ́ wà lórí ẹgbọ́ kámọ́ pé lórí ibú tó rà afẹ́kọ́ sóríire. Ànábì tó bá ní tí wọ́n náà wọ́n bá rí kó wọ́n náà lójú ẹ̀ ló wo nǹkan ẹnìkan tó náà fi dákú tó fi ṣubú, tó bá ní kó wọ́n náà wẹ̀ o, fáliyẹ̀tẹ̀sìl kó wọ́n náà ṣe kíni, fáliyẹ̀stẹ̀sìl kó ṣe kíni, kọ́wẹ̀ fún o. Àdísí lè wà ní Sahih Muslim. So díẹ̀ níbi tá a dúró nípa rúkìá ni, tàbí rúkìá ejò ń bẹ tí àwọn bí kankan yín bá bú yẹn jẹ gbogbo ẹ̀ ń bẹ. So ní pé ìwọ̀nba tá a lè mú wá fún wa lójúpọ̀nà yìí, òun náà lélẹ́yìí ní pẹ̀lú ògo Ọlọ́run ọba a mọ̀ wá tẹ̀síwájú níbi àtàmáìm àti àtiwàlà. So àwa tí a bá níbi rè tá a dó sí wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin. Naam. Kásẹ̀ ìbéèrè wa ní 1 2 3 ẹ̀yà dáadó bẹ́ẹ̀. Naam. Wa alaikum salam tó kọ́.
Ǹjẹ́ ẹni tí ká sọ pé à ń ka bóyá à ń ka àwọn àyà ọ̀gá gbẹ̀ngbẹ̀ nínú ilé, tí ìyẹn ti bọ́ sínú àwọn tẹ ṣàlàyé ní last week pé èèyàn ṣe rúkìá fún rẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ láti ṣe rúkìá, tí ìyẹn ti bọ́ sí inú àwọn èèyàn tí ẹ̀ka yẹn pé kò ní rí àǹfààní tí ó wà bí ó ti là tó ti lálẹ́ fún ẹni tí kò kàn ní.
Adakùn, ohun tí wọ́n béèrè ní kí wọ́n tí wọ́n ń ka rúkìá fúnra rẹ̀ àbí ipò ǹjẹ́ nìyẹn bọ́ sínú pèsè nìyẹn sọ́kò lè rọ opportunity kọ́bẹ́nú àwọn 70,000 tá nẹ́bí sọ àbí pèsè nìyẹn ò ní rí inú àwọn táwọn mẹ́bí ọ̀yẹ́ ká lè dáhùn àwọn sẹ́kẹ̀ẹ́ bẹ́ta ti yẹjú ta ni wọ́n bá wa dáhùn rẹ̀? Irú àwọn wo ni wọ́n ní kò ní bẹ́ẹ̀? Ẹ̀tọ́ bá jẹ́ pé ẹ̀tọ́ pé òun ní bá lọ́mọ́ lọ wà àwọn òkókò ní wà jẹ́ náà, ṣùgbọ́n kò ní sínú first class tẹ́lẹ̀ yẹn ni pé ń ta sọ kẹgbọ́n mi rárá ni pé kò ṣe fúnra rẹ̀ ọlọ́lá sótíyé ó ṣe fún yàn, ó ṣe tàbárù rẹ̀ ó tíyé ọlọ́lá. Ṣùgbọ́n kọ́ yẹ kó ọlọ́mọ wá pé ẹ sá fẹ́ ṣe rúkìá, mo fẹ́ ṣe rúkìá, mo fẹ́ ṣe rúkìá. Ẹni tó yẹ kó òun ní ń wá rúkìá tí ń wá káàkiri, kódà tàbá tó wà àdísì mi, kódà ìtọrọ pé ẹ ṣàdúrà fún wa sótíyé kọ̀lá burú, ṣùgbọ́n bí ẹni tí tó ń tọrọ bára ní lòun náà, torí o ti gbéra rẹ sípò almafdul, ẹni tó béèrè àdúrà lọ́wọ́ rẹ̀ o ti gbé sípò alafdol, sọ pé lọ́wọ́ olówó là tọrọ owó. Ṣé nǹkan ní ti yé ni pé automatically ẹni tó ń ṣe fún ọ ní àìlè ṣe fúnra rẹ ni ó ti jù ọ lọ tó ní ọba kọjá ẹnu àlà. Kódà àwọn ta kàyí ibi ta lọ lónìí ló jẹ́ pé tó máa ń ṣe rúkìá rẹ̀ kẹ́kọ̀ọ́ kẹ́mọ̀ wó pé nǹkan báyìí ń dún wọn náà kẹ́mọ̀ máa nǹkan mi bọ́ tí ò sínú súnà tí wọ́n náà gbọ́ túmọ̀ rẹ̀ yé. Kódà omi wọn lè pé tán wá káàtẹ́ omi tó wá fi sinra wọ́n dà á sí di igi ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n pé kẹ̀kẹ́ ti ń ṣe ọ́ ó ti ń ta ẹnu àlà àlùjọ̀nú ẹjọ́ dòwò pọ̀.
Ṣùgbọ́n àlùjọ̀nù mọ́ fún ọ ní instruction, torí pé èèyàn lè mọ ọdọ́gbọ́n ṣàyẹ̀wò tí ò ní mọ́. Báyìí pàṣẹ yẹn karúkíà nísìn, àjọ̀nú bá sọ̀rọ̀ ìgbà wo ní Nàìjíríà ó tó da, wọ́n náà ti ń wọṣẹ́. No sẹ́rí tí wàhálà dé, èèyàn mọ̀ mọ́ ṣètọ́n ṣètọ́n. Èèyàn bá àlùjọ̀nú sọ̀rọ̀, opportunity báyọ̀ ọkàn mọ̀ wọ́n pẹ̀pọ̀ mọ̀ nǹkan ó lè pé àdúgbò wa yìí àwọn àjẹ́mẹ́lò ní bẹ̀m̀bẹ̀ sẹ́wọ́n tí wọ́n sẹ́rẹ̀ ní àwọn tí ń bẹ̀rẹ̀ sẹ́rẹ̀ àwọn àjọ̀nú tó fẹ́ bá tù pé kó kó lára rẹ̀ kí lábùrọ̀ mọ́ bí lọ́rọ́ sọ ti yé. So ká sọ́ra tí ẹ̀kọ́ yẹn ò bá tún sí díẹ̀díẹ̀ yẹn náà ń lọ bí ẹsẹ̀ yàrá nìyẹn o. So bó ṣe jẹ́ yìí now wà lọ sẹ́yìn nọ́mbà 2 àbí tọ̀.
Ìbéèrè mi ni pé tá bá ń ṣe àlùwàlá, tó tá bá dé fìlà lórí, tá bá fi sí orí kún, tá bá fẹ́ san orí.
Now. Now.
Àwọn ẹlòmíì máa ń pé kò dáa, ká yọ fìlà kúrò ní orí. Máa ń wò pé sẹ́nu Kùránì náà ló wà ní.
Tọ́, jazakumullahu khaira. Ọ̀sádìísì tó sọ bẹ́ẹ̀, kò sì sí àyà Kùránì tó sọ bẹ́ẹ̀, àrọ́rọ̀ sálàfù kan tó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Yorùbá àwọn tí wọ́n pọ́ntọ̀ ń bínú orí ara wọn ò sí fẹ́ kí fìlà rẹ̀ ọ̀dọ̀tí ni. Àwọn ẹ̀kọ́ ni àwọn pé wọ́n bínú erí kó fìlà dé rí kún ẹsẹ̀ wọ́n bá sọ ọ́ di orò tó jẹ́ ní wọ́n ló ti wọ́n pé ilẹ̀ dọ̀tí kí ní ṣe kíkan bẹ́sẹ̀ rẹ̀ ṣe wá jẹ́ra ìfìlà mi síbẹ̀ jẹ́jẹ́ mi nǹkan kan ò sí ọ̀ ń bá tiẹ̀ lọ ni o. Tó jẹ́ o bínú eré ẹ̀, eré ẹ̀ náà lọ fẹ́ sàpọ́nlẹ̀ tó fẹ́ kí fìlà ọ̀dọ̀tí kọ́mọ́ kó dọ̀tí ba ló fi ra fi hábẹ̀ yẹn ní tó jẹ́ sọ bó ṣe jẹ́ ní kò sí kẹ̀kẹ́ náà wà lè sọ àwọn sọ̀kọ̀tù náà. Wọ́n tàbá ń ṣe dùá tá ń ṣe àdúà àbí wọ́n ń ṣe dẹ̀dẹ̀ ní ká tẹ́wọ́ dẹ̀dẹ̀ kọ́ súnà ni. Kódà bó ṣe jẹ́ súnà tó àdúà oríṣiríṣi ni mo sọ bá ṣe tẹ́wọ́. Kámọ̀ sàdọ́ kámọ̀ rawọ́ bí pàǹrà rógbó báyìí kò sí. Sẹ́gbẹ́ Yorùbá gbogbo kò sí. Sótíyé tàwa fẹ́ tẹ́wọ́ á tẹ́wọ́ wa báyìí. Sótíyé á tẹ́ báyìí. Tọ́wọ́ pé àdúrà tá à ń ṣe pé kìí ṣe pé wàhálà kan dé, ó tiẹ́ tọ́ pé wàhálà bá dé, sótíyé á gbé ọwọ́ yẹn báyìí. Tí wàhálà bá dé gan lè gbé kákẹ́ kọjú ọwọ́ yẹn sí ojú wa báyìí. Tọ́ pé wàhálà bá dé ọwọ́ yẹn lè ga ju tá a gbé sókè pé á bí pé irú ẹ̀ lànẹ́bì ṣe níjọ́ ogun. Sótíyé so àdìs tó wà lórí ẹ̀ ni pé wọ́n inna Allah ta'ala ọlọ́run ọba abọ́lá gíga hayyun ọba onítìjú ni. Sótíyé ṣe ẹ̀ sitirun ó tí ẹ́nìsìn. So kò sí àṣàtàrò sínú ọkọ̀ ọlọ́run tí n bá ṣe bá sitiru ní àbí kìí sàtìrù sitiru pé ọba tí sì wọ́n gbọ́ àṣírí ni. Ọba ń sàtàrù kọ́ tí ń jẹ́ sàtàrù, ọtí ń jẹ́ bẹ́ẹ̀, òru ń jẹ́ bẹ́ẹ̀. Tó jẹ́ yàtọ̀ yá sàtàrù yá sàtàrù yọ mọ̀ sọ àfáà káàkiri tó mọ́ pé ní àfáà yá sàtàrù kọ́ ara pọ̀ ọmọ ọlọ́run tó ń sin náà nìyí àfáà yá sàtàrù kò sóò kọ́ ọlọ́run ọ̀jẹ́ sàtàrù. So ọwá ní ọlọ́run ọba yẹn o, ọlọ́run ọba mọ́ tijú kẹrú ọ tẹ́wọ́ sí i, ó ti yé ayẹ́rù dáhùn máa sífọ̀rọ̀ ó ti yé kọ́ wá dáwọ́ yẹn pa lóòfò kọ́ mọ́ fún ní nǹkan kan ojúmọ́ tí ọkùnrin yẹn wá tẹ́wọ́ sí mi kọ́ máa kí máa fún ní nǹkan kọ́ wá káwọ́ yẹn padà. Tó ti yé sọ fún Yorùbá làwọn sọ di àwàdà rì wọ́n káwọn ti tẹ́wọ́ àdúrà wọn, wọ́n já wọn ká padà ní lófo àsọ bẹ́ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ. Tó ti yé ọwọ́ tó tẹ́ lásán mo ti tẹ́wọ́ yẹn kọ́ pé pẹ̀lú ọkọ rẹ̀ pẹ̀lú òkì rẹ̀ ó jẹ́. So súnà ni ó sì náwọn àyè kódà àwọn ibìkan bẹ́ta yìí tẹ́wọ́. Bàbá sì tẹ́wọ́ gan láwọn ibi táwọn tẹ́wọ́ ni kò síbi tádìí sì tìrìn lẹ́yìn àyè kan ṣoṣo pa àmọ́ fi ọwọ́ bọ́jú àbá àmọ́ fi nu ara inú lè mọ bí ẹlòmí. Wọ́n lọ mú tẹ̀kẹ́ wá tẹ̀kẹ́ bẹ́ẹ̀ náà tíra nusratul majalisi ipe yẹn ọba kan tó máa ń sàdọ̀ àwọn máa fọwọ́ nugi ìtẹ̀ tí ò nítumọ̀ ipe gbà tí ìfọwọ́ nìnajú bí gi ṣe padà tí gírúwé ní bọ́ bá fọwọ́ nìnajú bá dọ̀ bá ṣe kò sí àdísì kẹtọ́ lálàáfíà nípa pé tàbá sàdọ̀ àti ká fọwọ́ nu ojú. Ṣùgbọ́n tàbá fẹ́ sùn lálẹ́ nìkan làdísì rẹ̀ lálàáfíà kókó dà tó tutọ́ rẹ̀ sọ kò fi ra báyìí bí rọ́ọ̀bù kò fi ra ọkọ̀ má fi ra gbogbo ibi tọ́wọ́ rẹ̀ bá lè dé ní ara rẹ̀ tó ti ṣe é bí wọ́n ṣe ní o ṣe kó lè bá rí bí ṣe rí bó ṣe rí nìyẹn. Tó subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.